A kí yín káàbọ̀ sí àkọ́tún ètò wa, ètò yín, ètò tẹ́mọ̀ bí ẹni mowó, ètò Ọpọ́n Ìwà. Lórí ètò yìí, ó ní àlejò mi oníwó ti máa dáhùn ìbéèrè 10. Bí wọ́n bá wá wẹ̀ tí wọ́n yán kàǹkàn tí wọ́n fakọyọ lórí ìbéèrè mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n bá dáhùn, wọ́n lóore ọ̀fẹ́ láti mú owó tó tó 500,000 náírà, ₦500,000, òní wọ́n mú lọ lé lórí ètò yìí. Bákan náà, ó ní ohun kan ń bẹ tó jẹ́ pàtàkì tí àlejò mi tí wọ́n ní láti mú sàlóògùn. Ó ní wípé níwọ̀n ìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ títí tí ó fi parí, èdè Gẹ̀ẹ́sì ó ti di èèwọ̀ fún wọn lórí ètò yìí, torí bí wọ́n bá ti ń sọ èdè Gẹ̀ẹ́sì, bí owó wọn ti ń já nígbà tí wọ́n bá ṣì ìbéèrè kan, òun náà ni yóò máa já lọlẹ̀ pẹ̀rẹ̀pẹ̀ bí wọ́n bá ti sọ èdè Gẹ̀ẹ́sì kan. Bá a ti ṣe lórí ètò yìí nù. Yorùbá ní bá a bá débiṣẹ́ ṣíṣe làá ṣe, adébiṣẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ, òun ni wọ́n pẹ̀lú wọn. Àlejò mi ń bẹ níkàlẹ̀ gẹ́gẹ́ bí mo ti wí, ṣùgbọ́n Yorùbá ní orúkọ ọmọ òun ní ìjánu ọmọ, ẹnu oníkàn òun láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà òun láti gbọ́ mọ̀tá. Àlejò mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lóòrọ̀ yìí.
Kúlé olóòtú.
Mo kí yín dáadáa. Kí ni orúkọ yín?
Orúkọ mi ni Ahmed Alade.
Ahmed Alade, láti ìlú wo lẹ ti wá yìí?
Láti ìpínlẹ̀ Èkó ni mo ti wá sí ibi lẹ́nu.
Ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Gẹ́gẹ́ mo ti sọ ṣáájú, èdè Gẹ̀ẹ́sì ó ti di èèwọ̀ fún yín lórí ètò yìí. Irú iṣẹ́ wo lẹ ń ṣe?
Olùkọ́ ni mí.
Irú inú ilé ìwé lẹ ti ń kọ́ ọmọ àbí?
Bẹ́ẹ̀ ni, ilé ẹ̀kọ́. Mo jẹ́ olùkọ́ ìmọ̀ ẹ̀kọ́ ìṣirò.
Ẹ̀kọ́ ìṣirò. Sáré alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni àbí girama?
Oníwèé 10 ni.
Oníwèé 10 ni. Àgbàlagbà ọ̀jẹ̀ ni yín nù, ẹni láti mọ ìṣirò dáadáa nu. Ó dáa, ó dáa, ká tó máa tẹ̀ ẹ já máa tẹ̀síwájú ńgbà náà. Àlejò mi, ìbéèrè rèé, ẹ wàá yọ 10 tó bá wù yín bá ti ṣe lórí ètò yìí. Ẹ ní sí ojú rẹ̀ wo, ẹ kàn bá ń yọ ìbéèrè 10. Àwọn ìbéèrè náà là á béèrè lọ́wọ́ yín. N ò tún gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ yín bóyá ẹ mọ̀ èdè Yorùbá kà bẹ́ẹ̀ mọ̀ kà, torí mo rí kó dá sámsám lẹ́nu yín.
À ń gbìyànjú ni o.
Ó dáa, ẹ̀yin èèyàn wa, kí àlejò mi ó tó yọ ìbéèrè 10 tó bá wù wọ́n tán, bó bá wù yín láti ṣonígbọ̀wọ́ ètò yìí, gẹ́gẹ́ mo ti máa ń sọ, ètò yìí ń fẹ́ onígbọ̀wọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lábẹ́ fọ́nrán yín yìí, òun ni kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí. Bó bá sì wù yín náà láti kópa lórí ètò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú ìwòran yín yìí, òun náà ni kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí. Àṣà àtìṣe Yorùbá kò ní parun láéláé lágbára lọ́wọ́ Olódùmarè. Àlejò mi, ṣe ti yọ ìbéèrè pé 10?
Ó ti pé.
Ẹ bá ń kó eléyìí tó kù, ẹ wàá máa mú ní kọ̀ọ̀kan, ẹ máa kà á. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ ètò náà nù. Ìbéèrè àkọ́kọ́, ẹ mú ẹ kà á.
Dárúkọ mẹ́rin tí Yorùbá ń sọ ọmọ wọn èyí tó ń fi ìgbàgbọ́ wọn nípa pé ìpadà wáyé lẹ́yìn ikú ń bẹ hàn. Babátúndé.
Ó di ní.
Yétúndé.
Ó di méjì.
Ìyábọ̀.
Ó di mẹ́ta.
Babátúndé, Yétúndé, Ìyábọ̀, ẹ̀ẹ̀kan. Rántí. Wọ́n tún máa sọmọ ní Rántí.
Ẹ wá mi.
Ìwá mi. Babátúndé, Ìyábọ̀.
Ó ní ìdí tí mo fi ní kẹ́ ẹ wá mi, àríyànjiyàn lè wà lórí rántí tẹ́ ẹ sọ.
Ọ̀dà, ẹ jẹ́ n rò mí tí n bá rí rò. Ṣé lè fún mi nítajì lórí ẹ̀ẹ̀kan sí?
Ẹ ṣẹ̀ṣẹ̀ tẹ̀sẹ̀ bódò ní, ẹ má tí ì kégbe òótù.
Torí Rántí tí mo sọ ohun, ó wà ní inú ọkọ̀ àbúrò mi kan.
Kí ni àpèjá Rántí ọ̀hún?
Rántí náà la máa ń pè.
Ó ní láti ní àpèjá.
Rántí lórúkọ ẹ̀.
Ẹ sọ mí, ẹ sọ mí, ẹyọ kan péré náà ló kù, ó pọ̀ rẹpẹtẹ.
Babájídé.
Babájídé, ẹ bá mú, ẹ gbà á, ẹ ti ní 5,000. Ó yẹ mú ìbéèrè tó tẹ̀lé.
Kí ni Yorùbá ń pè ní ìwé?
Ẹ gbà á, ẹ gbà á, ẹ ti ní 10,000. Ẹ n tá a kọ síbí, a ní kí ni Yorùbá ń pè ní gizzard, ẹ wá ní ìwé. Ó dà, ó yá, Ẹ ka ìbéèrè tó tẹ̀lé.
Pa òwe méjì tó ní èdò olè nínú. Àwọn àgbà lọ wọ́n bọ̀, wọ́n ní bàbá ń kìlọ̀ fólè, ká kìlọ̀ fóníṣu ẹ̀bá ọ̀nà.
Ó dé ní.
Àwọn àgbà lọ wọ́n bọ̀, wọ́n ní ọmọ rẹ̀ ò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ó rójú olè ó mú.
Ẹ bá mu, ẹ gbà á. Ẹ ti ní 20,000. Àá àá, ẹ mọ̀ fakọyọ dáadáa.
Ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ o.
Ẹni bá forí ìdópin là á gbà làbí bẹ́ẹ̀ kọ́. Ẹ já ṣe báyìí. Ṣé ẹ máa ń gbọ́ orin?
Dáadáa.
Àwọn orin wo lẹ fẹ́ràn láti máa gbọ́?
Orin Òṣùpá.
Òṣùpá.
Bẹ́ẹ̀ni.
Orin Òṣùpá wo lẹ fẹ́ràn jù?
Kò sí èyí tí mo fẹ́ràn nínú gbogbo ẹ̀.
Èwo lẹ lè kọ nínú gbogbo orin Òṣùpá?
Bàbá jọ̀wọ́ wá fàyè mi dá dábìrà dábìrà lójú àwọn ọ̀tá gbangba, dábìrà lójú àwọn ọ̀tá kọ̀rọ̀ o. Gbogbo ibi tí n bá ti dé yìí, fi mí hàn, fi mí hàn kán lè mọ̀ mí lógo gbangba, jẹ́ kán mọ̀ pé mi kì í ṣe ní kọ̀rọ̀ o. Ẹ jáde àlè báwọn.
Ẹ̀yin ìyẹn wa, àwọn tí Olúfimọ́ òun ni wọ́n wà ní orí ètò ní òwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ bá wà nílé lẹ́yìn nìkan, àwọn nǹkan wo lẹ máa ń ṣe tó jẹ́ wípé ẹ máa ń fi dára yín lára yá?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí n bá wà nílé mi nìkan, mo sọ fún yín pé olùkọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò ni mí. Mo nífẹ̀ẹ́ sí láti máa ṣe ìmọ̀ ìṣirò púpọ̀ láti fi máa gbéradì fún ilé yàrá ìkàwé fún ọjọ́ kejì.
Àwọn iléèwé wo lẹ lọ?
Tí mo lọ ilé ẹ̀kọ́ ní ìlú Ìlọrin tí orúkọ rẹ̀ ń jẹ́, tá bá ní ká sọ orúkọ ẹ̀ ní èdè Yorùbá, a máa pè é ní Alárànṣe. Ìgbà tí màá jáde kúrò ńbẹ̀, mo lọ sí ilé ẹ̀kọ́ oníwèé mẹ́wàá tí orúkọ rẹ̀ ó ń jẹ́ Alóre, iléèwé ìjọba Alóre.
Nílùú wo náà?
Ní Ìlọrin náà ni. Ìgbà tí mo jáde ni mo lọ sí ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà nílùú Ìlọrin.
Ẹ ṣeun. Ó ti tọ́dún mélòó tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ olùkọ́ni?
Tá a bá kà á ní méní méjì, ó máa ti tó ọdún 10.
Ọdún 10 gbáko báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ ta sí. Ó yá, ẹ tún máa tẹ̀síwájú.
Fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ọlọ́pàá, ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́. Àmì. Ẹ jẹ́ n gbìyànjú. Ọlọ́pàá máa jẹ́
Ọjọ́ ń lọ.
Àlàdé.
Ẹ má jẹ́ á fàkókò ṣòfò.
Ọlọ́pàá tí mo lè kọ́kọ́ dán ti ọ̀tẹlẹ̀múyẹ́ wò àbí dandan kí n kọ́kọ́ sọ ti ọlọ́pàá?
Ẹ ṣá fàmì sí.
Ọ̀tẹlẹ̀múyẹ́. Dòre dòmímí ni ọ̀tẹlẹ̀múyẹ́.
Ó dá yín lójú?
Ẹ̀yin lẹ máa sọ tí wọ́n bá gbà tí wọ́n gbà.
Bó bá dá yín lójú, Yorùbá ní bí ògùn ẹni bá dáni lójú, a máa ń fi gbárí gbọ̀ngbọ̀n ni.
Ọ̀tẹlẹ̀múyẹ́. Rèmi dòmímí.
Ọjọ́ ń lọ.
Dòre dòmímí.
Ọjọ́ ń lọ. Ó yá, ó yá, ẹ ṣe pápápá.
Ọlọ́pàá. Re mí mí síbẹ̀ ni.
Ẹ mú wá, àsìkò ti lọ lórí ìbéèrè ọ̀hún, ẹ má bínú. Ẹ gbìyànjú. Bó bá dọjọ́ míì, ọlọ́pàá re mí dò mí, ọlọ́pàá dòre dò mímí, ẹ gba ọ̀tẹlẹ̀múyẹ́, ọlọ́pàá òun lẹ gbà. A ti yọ ẹgbẹ̀rún 10 nínú owó tẹ́ ẹ jẹ́ lẹ̀. Ẹ sì ní ó yá, ẹ kà á.
Ìlú wo ní ilẹ̀ Yorùbá ni wọ́n ń kì ní Àgùnbẹ́? Ìkìrun ni.
Ìkìrun Àgùnbẹ́.
Onílẹ̀ Òbí.
A ti dá 20,000 yẹn padà síbẹ̀. Ó yá.
Bí a bá fi òòyà Tá fi ń ya wọn, àbí? Ránṣẹ́ sí ẹnìkan gẹ́gẹ́ bí àrokò ní ilẹ̀ Yorùbá, kí ni ìtumọ̀ rẹ̀? Ó túmọ̀ sí pé ìpínyà ti dé bá àwọn olólùfẹ́ méjèèjì yẹn.
Ẹ gbà á, ẹ gbà á, ẹ bá mú. Ẹ ká tó tẹ̀síwájú, ẹ já fọ̀rọ̀ jomi tó rọrọ̀ díẹ̀, ẹ má jẹ́ kẹ́rù ó bà yín o.
Má jẹ́ bá lẹ́rù síkú tó pa.
Ní orílẹ̀-èdè tá a wà yìí, ìlú wo ló wù yín tó jẹ́ wípé tí wọ́n bá ní ìlú tí mo fẹ́ràn jù láti máa gbé, ìlú wo ni, ìpínlẹ̀ wo sì ni?
Tó wù mí láti máa gbé, ìlú Èkó tí mo wà náà ni.
Ìlú Èkó. Ìpínlẹ̀ wo ni Èkó wà?
Ìpínlẹ̀ Èkó náà ni.
Ìpínlẹ̀ Èkó náà ni. Kí ló dé tẹ̀ ń díjú sí mi? Tìró tẹ̀ lé wà kò ní ṣiṣẹ́ o, kò ní ṣiṣẹ́ lágbọn bíbí tá a wà yìí. Ó dáa, ṣe máa ń kéwì, ṣe mẹ́wìí ké?
Rárá, mo mọ̀ ké.
Ẹ kéwì rí?
Mo sọ wípé olùkọ́ ni mí.
Ẹ ṣùgbọ́n oríkì ńkọ́?
Oríkì tara mi mo lè kì.
Oríkì tara yín àbí ti ìdílé yín?
Ti ìdílé mi àti ti ìlú papọ̀.
Ó dáa, bàbá débẹ̀ àá tún máa sọ. Ó yá, ẹ tẹ̀síwájú. Ẹ ti ní 40,000.
Yorùbá ní bí aládìí ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹbu. Kí ni Yorùbá ń pè ní ẹbu? Ibi tí wọ́n ti máa ń ṣe àdí.
Ibi tí wọ́n ti ń ṣe àdí, bẹ́ẹ̀ ni, ẹ gbà á, ẹ gbà á. Ẹ ti ní 60,000.
Bí Yorùbá bá ń sọ̀rọ̀ nípa gbajúmọ̀ kan, wọ́n lè sọ pé òdú ni lágbájá, kìí ṣe àìmọ̀ olóko. Kí ni Yorùbá ń pè ní òdú? Ah! Òdú, òdú, òdú. Èmi náà sì máa ń sọ̀rọ̀ yìí dáadáa o. Wọ́n á ní òdú ni mí, mo ṣe àìmọ̀ fólóko. Òdú. Ẹ̀fọ́ kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bó lẹ̀fọ́ ọ̀hún ti rí?
Bíi báwo mo ṣe lè ṣàpèjúwe ẹ̀? Ẹ̀fọ́ tá a máa ń jẹ náà ló ń jẹ́ ẹ̀fọ́ òdù.
Bó lẹ̀fọ́ ọ̀hún ti rí?
Bẹ́ẹ̀fọ́ tí máa ń rí náà ló ṣe rí, ẹ̀fọ́ ló ń jẹ́ òdù.
Rárá, mo fẹ́ kẹ́ ẹ ṣàpèjúwe rẹ̀ dáadáa ni.
Ó ó farajọ tẹ̀tẹ̀.
Tó bá jẹ́ pé ẹ mọ̀ Kò jọ tẹ̀tẹ̀.
Ṣùgbọ́n ẹ̀fọ́ ni.
Irúfẹ́ ẹ̀fọ́ kan, Ṣùgbọ́n kò jọ tẹ̀tẹ̀.
Òdú ni. Ìgbénu ìgbókò inú ìgboro lọ mo ti gba béèrè yìí.
Ó dáa, ó yẹ bá mú, ẹ gbà á, ẹ gbà á. Ẹ ti ní 100,000.
Kí ni Yorùbá ń pè ní àkàrà tí a fi iṣu dín? Ọ̀jọ̀jọ̀.
Ọ̀jọ̀jọ̀ ni wọ́n ń pè é, ọ̀jọ̀jọ̀ ni wọ́n ń pè é. Àbẹ́rù ń bà yín?
Ẹ̀rù kẹ̀.
Bẹ́rù bá ń bà yín, ẹ wí o, ẹ̀rù ò bọ́mọ Balógun.
Ọmọ Kọ́lábà lèmi.
Kí lẹ pé ẹni ọmọ?
Ọmọ Kọ́lábà lèmi.
Ìkọ́làbà. Àwọn wo ni wọ́n ń pè ní Ìkọ́làbà?
Ohun oyè tó máa ń jẹ ní agboolé wa ni. Ó kàn jẹ́ pé mo fi gbogbo ara gbé Ìgbẹ́tì torí ọmọ bíbí ìlú Ìgbẹ́tì gangan ni mí.
Ìgbẹ́tì, ìpínlẹ̀ wo ni Ìgbẹ́tì wà?
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibo lẹ ti wá?
Àti Èkó.
Ìpínlẹ̀ Èkó lẹ ti wá. Ẹ wá ní ọmọ agboolé Ìkọ́làbà ni yín ní Ìgbẹ́tì.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìlú wo ló súnmọ́ Ìgbẹ́tì yẹn?
Ṣakí, Ìgbòho, Kìṣí.
Àwọn wọ́n súnmọ́ Ìgbẹ́tì dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣé lè kí díẹ̀ lára oríkì?
Wọ́n máa ń ní tí bàbá bàbá mi bá fẹ́ kí mi, wọ́n máa ní Àlàdé Ògbó, ọmọ gbóbi dúdú sọlá, ẹmọ òjì láfi gúngùn òsì gbọ̀rọ̀gbọ̀. Kìnìún ò jẹ́ fọmọ ẹ̀sìnrí, ìkọlábò jẹ́ fọmọ ìjáfira. Ọmọ ọlọ́yẹ̀mọyìn àjíbọ̀kì, bọ̀kì bọ́lẹ̀ Ọ̀yọ́, ọmọ apẹkùn pàmìlì jọ̀ǹjọ̀. Òkè 16 ní bẹ́ǹgbẹ́ tí ń lé ọlọ́yẹ́, mẹ́rin àdúróbọ, mẹ́rin àbẹ̀rẹ̀bọ, mẹ́rin àkúnlẹ̀bọ, mẹ́rin yòókù lọ́yẹ́ fi ń jáde. Ọyẹ́ òpárá àgbẹ̀ tí abisọ́yẹ́ lọ́yẹ́ ń pa. Àwa ni ọmọ àlùgbò jí ọmọ ẹkùn níbà.
Ó yá, ẹ ka ìbéèrè tó gbẹ̀yìn.
Bí Ṣàngó ti ní agbára tó, ó ní ibi méjì kan tí Ṣàngó ò lè jà kó wọ kó wọ́.
Ó wọ ibẹ̀.
Kó wọ, èèwọ̀ ni. Dárúkọ ibi méjì ọ̀hún. Ṣàngó. Olóòtú, ilé ìpàkàsọ.
Ẹ gbánù, ẹ gbìyànjú. Bó bá dọjọ́ mi, ibi méjì tí Ṣàngó ò lè jà ó wọ̀. Àkọ́kọ́ òun nílé arọ́, níbi tí àwọn alágbẹ̀dẹ tí wọ́n ti ń ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni ojúbọ Ṣànpọ̀nná.
Tí wọ́n tún ń pè ní Ọbalúayé.
Ọbalúayé, bẹ́ẹ̀.
Wọn à lè jà kí wọ́n wọ ọ̀nà méjèèjì. A ti yọ díẹ̀ lára owó tẹ́ ẹ jẹ, ẹ sì ní 100,000 nílẹ̀ tẹ́ ẹ jẹ. Nǹkan kì í síbẹ̀.
Nǹkan fi sẹ́sẹ̀ ìràgbó.
Àjẹrán tó tó keegun. Ẹ lórí ètò yìí, bí èèyàn bá jẹ tó 20,000 sókè, wọ́n ní orí ọ̀fẹ́ láti sí ọpọ́n ìwà tó ń bẹ níwájú mi. Kì í wá ṣe dandan o, tó bá wù yín lẹ lè sí, torí bákan méjìlá bá lógún. Ó ṣeé ṣe kí owó tẹ́ ẹ mú nígbà tẹ́ ẹ bá sí ọpọ́n yìí kó jẹ́ iye tẹ́ ẹ jẹ gangan, ó sì lè má tó, ó sì lè jù bẹ́ẹ̀ lọ. Èwo lẹ fẹ́ ṣe ń bẹ̀?
Mo sí.
Kí ló dé? Sẹ́rù ló ń bà yín tó bẹ́ẹ̀?
Ìtẹ́lọ́rùn ni bàbá wa.
Ẹrù bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ló sọ bẹ́ẹ̀ pé ìtẹ́lọ́rùn ni bàbá wa?
Àá. Kódà ìyá ìyá mi máa ń sọ fún mi pé ìtẹ́lọ́rùn bàbá wa, mo ní ìtẹ́lọ́rùn.
Ẹ̀yin náà sì gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kò sí tó tó ìtẹ́lọ́rùn ní tòótọ́. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Àlejò mi, wọ́n jẹ owó tó jẹ́ 100,000 lórí ètò lónìí. Iye tí wọ́n máa mú lọ lẹ́nu lágbára lọ́wọ́ Olódùmarè. Àlejò mi gbìyànjú dáadáa o, wọ́n ṣe dáadáa. Ó jọ wípé àwọn lẹ́ni ẹ̀kejì lórí ètò yìí tí ó jẹ owó tó tó 100,000 lágbára lọ́wọ́ Olódùmarè. Àjíǹde àrò máa jẹ́, ẹyẹ ń fò kó fi orí sọgi. Bá a ti ń kò lórí ètò yìí, a máa fún yín ní owó yín tẹ́ ẹ jẹ ní orí ètò yìí lágbára Olódùmarè. Ká tó máa lọ, ẹ bá mi dárúkọ yín fún gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ahmed Alade.
Ahmed Alade láti ìpínlẹ̀ Ìpínlẹ̀ Èkó.
Ìpínlẹ̀ Èkó.
Ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin ẹ̀yẹ wa, kì í dùn púpọ̀, ṣókí báyìí òun náà ni ọbẹ̀ oge. A máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lórí ètò yìí fún ti tò nínú ire o.